Àwọn àkókò kan wà tí ó jẹ́ pé wọ́n bá ń gbé àwọn ìgbésẹ̀ yẹn, àwa máa máa wò wípé ẹni tí kì í bá ṣe pé èèyàn ní làákàyè gan, á máa wò pé, "Ah, irú ìgbésẹ̀ wo nìyí? Ṣé ìgbésẹ̀ yìí, ṣé kìí ṣe ìgbésẹ̀ tí ṣé nǹkan ilé ó ní wá lára náà àbí bákan?" But at the end of the day, tí olóye bá jókòó, tó bá wò dáadáa, ibi tí ẹ fẹ́ lọ nìyẹn, ok, ara keep quiet, ẹ ti mọ̀ pé ibi báyìí ni nǹkan báyìí ń lọ. So ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo wa ìran Yorùbá, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Yorùbá kì í tètè nǹkan mo fi like ìran Yorùbá jù ní pé a máa ń tètè rí òye nǹkan. Àwa àkọ́kọ́ gbé ẹgba báyìí lọ, àti mọ̀ pé ibi tá à ń lọ rè, àgbé ẹgba bí. Tí ẹ bá dẹ̀ wo ìwé mi kan tí mo máa ń sábà tẹnu mọ́, The 48 Laws of Power, ó ní kó.